Lísàbí ò dé Abẹ́òkúta rí o, ṣùgbọ́n 50 years ká tó dá Abẹ́òkúta lẹ̀ ní Lísàbí ti gbà wá, ó ti gbà wá lẹ̀ lọ́wọ́ Ọlọ́yọ̀ọ́.
Nílùú Ẹ̀gbá, a ní Ògbóni ẹ̀pọ̀ pàmílẹ́wọ̀n bàbá ẹ̀, àwọn náà gbọ́dọ̀ mójútó ètùtù. A ní Pàràkòyí, àwọn náà mójútó ọjà.
Ẹ̀yin náà wà lára àwọn Ògbóni.
Ògbóni mi mo ṣe jókòó yìí, mo ti kúrò ní Pàràkòyí, mo ti kúrò, mo ti wá joyè Ògbóni. Èmi lolúwo, Ògbóni ni mí o.
Ẹni tí ó bá jọba tó bá rò pé òun lágbára ti ṣe nǹkan tó bá wù ú pẹ̀lú àwọn tó wà lábẹ́ òun, ìyẹn ò yẹ láti jọba. Kó wá rò pé kò sí bó ṣe jẹ́, ó máa gbalẹ̀ onílẹ̀, ó máa gba nǹkan oníǹkan, ó máa gba ìyàwó oníyàwó nù tó ló jọba, ó ò lè pẹ́ lórí ọba yẹn.
Àwọn olóògbóni náà yan ọba o.
Bí wọn ó bá yan bí ipò Aláké nígbà wáṣẹ̀.
Wọ́n máa yan ọba. Bẹ́ẹ̀ ni.
Àwọn Ògbóni ní yan Aláké.
Principal obas, principal obas, principal obas bíi Aláké ni o, Ọ̀ṣìlẹ̀ ni o, Olówó ni o, Àgùrá ni o, àwọn ìgbìmọ̀ ògbóni ló máa yàn.
Tá a bá dáàfin Aláké ilẹ̀ Ẹ̀gbá, ibì kan wà tí wọ́n nàka sí fún wa pé àwọn ológbòni máa ń wà tí wọ́n máa ń jókòó sí. Àwọn ètò wo náà máa ń ṣe ńbẹ̀? Kí ni ojúṣe wọn ńbẹ̀?
Ibẹ̀ là ń pè ní ìdí ère. Ìdí ère, ìgbìmọ̀ Aláké ló wà ńbẹ̀ tó ń ṣèdájọ́ láti gbà wáṣẹ̀. Àwọn gẹ́gẹ́ bíi kábàá ní ilé ìdájọ́ nígbà tí kò tẹ̀ ti ṣe pé ní customary primary court, magistrate court o, high court o, kíni kankan, Supreme Court o, ìdí ère yẹn lọ́ndà ọba ní ìdájọ́ ìlú.
Ló fi jẹ́ pé gbogbo àwọn ọba tí wọ́n wá ṣe dáadáa, ó bà mí jẹ́ púpọ̀, torí tá a bá ní ká fi ọba yíyàn ká fi mú lọ síwájú wá bá àwọn èèyàn wa, táwọn kan dẹ̀ bọ̀ síbẹ̀ tó yẹ pé kọ́ gbá nìkan lẹ́yìn, kọ́ ní kọ́ dọ̀bálẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí gbàǹpà pé ìwọ ò bá mi du ọba, ìwọ ò bá mi ṣe gbá, gbogbo ipò tí ò yẹ kán tiẹ̀ fira wọn sí rárá, ọ̀pọ̀lọpọ̀ fira wọn síbẹ̀. Inú mi dẹ̀ dùn pé gbogbo ohun tó ń ṣe yẹn àjẹkọ́ kábàámọ̀ sí. Gbogbo bíkíbi tẹ́ bá dé, ẹ máa rí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀. Ọlọ́pàá gangan wọn dẹ̀ wọn dín tiwọn kù. Ọlọ́pàá wa ní ìsìn tá a ní ní Ogun State, Commissioner of Police, ó ń ṣiṣẹ́ takuntakun, torí àwa náà ní gbogbo nǹkan tá a lè fi ṣe ààbò fúnra wa. A ní nǹkan tí gbogbo màálù pàpà wọn á kú dànù pátápátá, but a ò fẹ́ kí ẹ ṣẹlẹ̀. A fẹ́ kí àwọn onímàálù kan dà màálù wọn níbi tí ó bá sí oko rárá, torí ayé ti kú òun kákan máa da màálù kiri gbogbo títí. Ó ti kú òun bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ó fi jẹ́ pé ó máa ń gbọ́ òjé tó ń gbọ́ ọmọníyà tó ń gbọ́ gbogbo àwọn oríṣiríṣi ìlú tó máa gbọ́ n'Ìbàdàn, wà á tún gbọ́ ìlú kan náà lẹ́gbàá, nítorí pé Gbàgùrà ló wà ní gbogbo ibẹ̀ yẹn tẹ́lẹ̀. Wàá mo kí gbogbo ọmọ Ẹ̀gbá tílé toko, mo kí yín fún àǹfààní tọ́lọ́run tó fún yín àti ipò tọ́lọ́run fi yín sí. Ẹ ò ní rẹ̀yìn láéláé o, iwájú iwájú lẹ̀ máa máa wà. Ọlọ́run tó dá yín tó yẹ pé ẹ̀yin kọ́kọ́ kàwé, ẹ ò ní rẹ̀yìn láéláé o, bó ṣe máa rí rẹ̀ yẹn àbákọ́.
Bá a wà.
Ẹ ṣé o.
Yorùbá Gidi TV.
Kí kànàkànà ó tún máa já tó ń tòwú lónìí, ká máa múra gbàtàràgbà, ká máa múra gbàtàràgbà, ká máa mú gba ìgbà nínú igba igbá, ká ifúngba àgbàlagbà tí ń bẹ ń digi ìgbà, kígba àgbàlagbà ó lè máa mú gba àgbà jẹ nínú igba igbá ní igba ìgbà níta gbangba, torí ta gbangba làá ta gbangba, tagbára tagbára sì làgbàrá fi agbára agbára rẹ̀ gbà ta lágbára, ìta gbangba là á béwé ajílété pé. Bẹ́ẹ̀ bá rántí níjò ní ńlá ṣàlàyé fún yín pé à ń padà bọ̀ láàfin bàbá wa Aláké tilẹ̀ Ẹ̀gbá láti wá sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbò bí ẹni ó wẹ̀kun nípa báwo gan-an ni àwọn ìran Ẹ̀gbá ti jẹ́, mélòó lẹ̀gbá, àti pé níbo ni wọ́n ti ṣẹ̀ wá, báwo lọ̀rọ̀ lọ́balọ́ba ti jẹ́ nílẹ̀ yìí. Òní lòní jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀, bó ti wolúwa ní ṣọlá, gbẹ̀yìngbẹ̀yìn ọjọ́ pé adájọ́ ọjọ́ pé lónìí ẹ láǹfààní láti gbóhùn lẹ́nu kábíyèsí Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ CFR. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin. Ibi àṣà gangan rèé tó.
Torí pé àwa la làṣà wa. Torí ẹ̀ ń lèmi ṣe mọ̀ pé èmi gangan lọmọdé elédè tó rodo èdè, tó pọnmi èdè, tó mumi èdè, tó wọṣọ èdè, tó gẹ fìlà èdè mi gẹ́ngẹ́, tí mo wá delédè tí fewì yọ̀tọ̀ mi. Èmi náà sì kọ́ ṣe bọ́lọ̀ ni. Ẹ máa bá wa ká lọ. Lónìí, ìbà Ọlọ́run ẹlẹ́dàá, ọba tó dá ohun gbogbo, ọba tó ju gbogbo ọba lọ. Mo láyọ̀ láti wà pẹ̀lú Kábíyèsí Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Òkúkẹ́nù kẹrin. Kábíyèsí o.
Ọba kí o, ọba kí o, ọba kí o.
Adé á pẹ́ lórí.
Ọba kí o.
Bàtà á pẹ́ lẹ́sẹ̀.
Ọba kí o.
Ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjẹ yóò di tuntun.
Ọba kí o.
Torí pé apẹ́ bí ewé apẹ́, adá alẹ́wà bí ọ̀ṣìn, ajímọ̀ kòǹgbé omi bí ewé rinrin, gbogbo wọn ni ó bá bàbá mi gbẹ́rú àgbàdókè.
Àṣẹ.
Ọba kí o.
Inú mi dùn láti wà pẹ̀lú yín lónìí, kábíyèsí. Àwọn ọ̀rọ̀ bíi méjì mẹ́ta kan la jíròrò pẹ̀lú kábíyèsí. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí. Ẹ̀gbá jẹ́ ilẹ̀ ọba tó létò. Ẹ̀gbá Aké, Ẹ̀gbá Gbàgùrá, Ẹ̀gbá Òkè Ọ̀nà, Ẹ̀gbá Òwu àti Bàrà.
Ìbára ṣe kò sínú ẹ̀, mẹ́rin ni.
Nínú ohun táwọn kan kọ lórí ayélujára, wọ́n fi Ìbàrà sí. Ìdí nìyẹn tí mo ṣe mọ̀ọ́mọ̀.
No, ó dà bẹ́ẹ̀, ṣùgbọ́n mẹ́rin la mọ̀ wọ́n sí tẹ́lẹ̀.
Mẹ́rin la mọ̀ wọ́n sí.
Yes.
Níbo làwọn ará Ẹ̀gbá ti ṣẹ̀ wá?
Àwọn Ẹ̀gbá, wọ́n jẹ́ inú àwọn ẹbí Yorùbá tí ó jẹ́ pé gbogbo Yorùbá pátá, Ilé Ifẹ̀ láti wá. Ló fi jẹ́ pé títí dọ̀la, tá a bá délé Ifẹ̀ báyìí, á ní ẹ káàbọ̀, wọ́n máa ń kí wa, ẹ káàbọ̀ sílé. Ìnáwó bọ́ ṣe ń kí wa nìyẹn. Àwa la wà ní gbogbo ibi tí wọ́n ń pè ní South West of Yorùbá land. Gbogbo ibi tí Ìbàdàn wà lénìí, Ẹ̀gbá ló wà ńbẹ̀ tẹ́lẹ̀. Ló fi jẹ́ pé ó máa ń gbọ́ Òjé, tó ń gbọ́ Mọ́níyà, tó ń gbọ́ gbogbo àwọn oríṣiríṣi ìlú tó máa gbọ́ Ìbàdàn, wà á tún gbọ́ ìlú kan náà lẹ́gbàá nítorí pé Gbàgùrà ló wà ní gbogbo ibẹ̀ yẹn tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń ja ogun 100 ọdún, intertribal wars, tí wọ́n fi ń kó ẹrú lọ sí ìlú òyìnbó, tó ń tara wọn lẹ́rú, àwọn Yorùbá bára wọn jà púpọ̀ nígbà yẹn. Ìyẹn ló jẹ́ kí àwọn Ẹ̀gbá kan wá sí Abẹ́òkúta ní 1830 kan láti wá dá ìlú Abẹ́òkúta sílẹ̀ lórí ilẹ̀ tí àwọn Ìjẹ̀mọ̀ tó jẹ́ Ẹ̀gbá àtàwọn Ìtòkò tí wọ́n jẹ́ Ẹ̀gbá tí wọ́n wà. Gbogbo ibi tí Ẹ̀gbá wà pátápátá náà ti wá síbí inú 143 townships, 43 gbogbo Ẹ̀gbá jẹ́. Ìlú kọ̀ọ̀kan ló dá ní ibi tí Ọlọ́run fi wọ́n sí, tí wọ́n dẹ̀ wá ní àwọn abúlé tó pọ̀ gan nílùú kọ̀ọ̀kan. Ètò oníkérépin á ní tó 30 abúlé lábẹ́ ìlú yẹn. Tí bọ́lá ń ṣe dá wa nìyẹn, tí òyìnbó bá wa bẹ́ẹ̀, Nígbà táwọn missionaries tí wọ́n dé ní 1843.
Gbogbo èèyàn ló máa ń sọ pé Ẹ̀gbá, ibẹ̀ lọ̀làjú ti bẹ̀rẹ̀. Wọ́n tiẹ̀ tún máa ń fi kọrin pé Ẹ̀gbá ké, ibẹ̀ lọ̀làjú ti bẹ̀rẹ̀. Wọ́n ní àwọn ọmọ Ẹ̀gbá ló ní Jésù, wọ́n máa ń fi kọrin bẹ́ẹ̀.
Ọ̀nà náà ni fashion náà.
Ọmọ Ẹ̀gbá ló ní fashion, wọ́n máa ń fi kọrin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ohun tá a wá ṣàkíyèsí ni pé báwo ni ìyẹn ṣe jẹ́ gan-an, àti pé báwo ni Ẹ̀gbá ṣe ń ṣètò ìjọba wọn kéèbó tó dé?
Good. Orin tó kọ yẹn ó pé méjì. Wọ́n ní Ẹ̀gbá ké, ibẹ̀ ni ìgbàgbọ́ ti bẹ̀rẹ̀. Anáwọn Ẹ̀gbá ló ní Jésù. Wọ́n ní Ẹ̀gbá ké, ibẹ̀ ni ọ̀làjú ti bẹ̀rẹ̀, nítorí pé àwa la kọ́kọ́ mọ̀ nípa fashion, la kọ́kọ́ róyìnbó, la kọ́kọ́ kàwé. Gbogbo ìtókù tí ẹ máa máa gbọ́ nípa ilẹ̀ Yorùbá, ìtàn àtẹnudẹ́nu, àtọwọ́dọ́wọ́, tó yẹ pé bọ́n bá yọ kúrò nínú ẹ̀, wọ́n á fi kún ó ló wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ títí òyìnbó fi dé.
Ipò ọba Aláké, ó jẹ́ ipò kan kànjàn nílẹ̀ Yorùbá. Tá a bá sì ní a fẹ́ máa mú àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, òkè téńté nípò Aláké wà káàkiri àgbáyé, kò sáríyànjiyàn ńbẹ̀. Àwọn ilé wo gan ni máa jẹ Aláké?
Kí a tó dé ìlú Abẹ́òkúta, ká tó dálẹ̀ ní 1830, àti jẹ Aláké 20 ní Igbó Aké, ibi tí àwọn Aké ti wá sí Abẹ́òkúta. Gbogbo Ẹ̀gbá ló ní orílẹ̀ wọn, ibi tí wọ́n ti ṣẹ̀, nítorí àtijọ́ lè bá ọ̀tá jà láti gbára lọ́wọ́ ọ̀tá, ó jẹ́ ká wá dá ìlú Abẹ́òkúta sílẹ̀. Bá a bá dé dá ìlú Abẹ́òkúta sílẹ̀ ní 1830, Ọlọ́run mọ ibi tí àbá wa lé ní iye tí ìbàdàn kò ní wa, nítorí pé wọ́n bẹ̀rẹ̀ sí mú wa ní kọ̀ọ̀kan. Mo sọ 143 townships, 43. Àwọn tó bá wá bá wa jà, tó bá mú ẹyọ kan, ó rọrùn fún wọn láti bá ẹyọ kan yẹn jà, kó tó di pé Lísàbí dé ní 1770 ló fi àsìkò tó dé. Ó jẹ́gbà tí Ọ̀yọ́ Empire pàápàá náà, tí àwọn nǹkan àṣemáṣe tí ó ti bà Ọ̀yọ́ Empire jẹ́ pátá. Empire tó dé Ghana tẹ́lẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí dínkù káàkiri káàkiri. Àsìkò yẹn ni èèyàn tiwa Lísàbí ló gbà wá lọ́wọ́ Ọlọ́yọ̀ọ́. Báwọn tó kù náà ti gbára wọn lóríṣiríṣi ní àsìkò tó jẹ́ àsìkò tí wọ́n ò nìyẹn. So bí a ò bá wá sí Abẹ́òkúta láti wá dá Abẹ́òkúta lẹ̀, tá a bá sọ pé túláàsì aláti máa jàpọ̀, aláti máa dúró tira wa gẹ́gẹ́ bí èèyàn kan ṣoṣo, gẹ́gẹ́ bí ìlú kan ṣoṣo, báyìí pé ìlú tó pọ̀ síbẹ̀ la fi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá ò tí Lísàbí ò ṣe iṣẹ́ látò ṣe fún wa yẹn. Lísàbí ò dá Abẹ́òkúta rí o, ṣùgbọ́n 50 years ká tó dá Abẹ́òkúta lẹ̀ ní Lísàbí ti gbà wá, ó ti gbà wá lẹ̀ lọ́wọ́ Ọlọ́yọ̀ọ́. Yẹn ló jẹ́ kí àwọn èèyàn wa kan lè sọ pé ká dífá níbo ló máa dájú gbogbo ilẹ̀ wa. A ò lọ sílẹ̀ onílẹ̀ o, a ò lọ síbi kankan tí ó bá pé bá a ṣe wá bí wọ́n pọ̀ náà dẹ́gá náà la lọ, bá a ṣe máa wà ní orí ilẹ̀ Ẹ̀gbá káàkiri, bá a pọ̀ náà ìnà Owódé la lọ, àbọ̀nà ìnà gbogbo ibi tí àwọn ìgbè wà láti Mòwe títí lọ dé Wárewá, ẹ̀kọ́ ọ̀nà ọbẹ̀ la lọ, ìgbè náà làbá wà. Ṣùgbọ́n gbàtàn dífá ibi ni wọ́n ní kó lọ bu àwọn ilẹ̀ wa káàkiri. Ilẹ̀ tán bù láti bí ló sọ pé ibi ló máa gbé wa láti wá jókòó sí. Padà sí wa bí nìyẹn lẹ́yìn 50 ọdún tí Lísàbí ti gbà wá lọ́wọ́ Ọlọ́yọ̀ọ́.
Ẹ̀gbá ni wá gidi láti Ilé Ifẹ̀, ṣùgbọ́n mọ̀ pé Ìgbórè Ẹ̀gbá ni wá o. Tókò Ẹ̀gbá ni wọ́n, Pòró Ẹ̀gbá ni wọ́n, Kéńtà Ẹ̀gbá ni wọ́n, Aké Ẹ̀gbá ni wá. Ẹ̀rí pé Ẹ̀gbá pọ̀ náà, tó bá ní mẹ́rin, àwọn bàbá lè tú ìdí yẹn láti gbà wá ṣẹ́ o. Ìjẹun Ẹ̀gbá ni wọ́n. Tọ́rọ̀ mi yẹn yé yín.
Àgbọ́yé.
Ṣùgbọ́n tó bá lẹ́ni tó sọ pé mẹ́rin lẹ̀gbá, àwọn àgbà àtijọ́ ló lè tíyàn o.
Èmi kò gbọdọ̀ túyàn o.
Ipò yín gẹ́gẹ́ bí olúwo, kí ni àwọn àṣẹ tàbáwọn agbára tó rọ̀ mọ́?
Ẹ ṣé. Olúwo ìlú kọ̀ọ̀kan, ó ní ọba ìlú yẹn o. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe wà yìí. Nítorí olúwo bá rí nílùú ẹ̀, Aláké rí o. Bá dẹ̀ ṣẹlẹ̀ nílùú yẹn, òun l'Aláké máa pè o. Traditionally o. Ó dẹ̀ ṣe wà nílùú Ìgbórè nìyẹn. Olúwo ní ọba ìlú Ìgbórè tilé toko. Traditionally o. Mi sọ pé dẹ̀ ti dáyé gómìnà ayé kìnìkan. Olúwo láláṣẹ ìlú ẹ̀ o. Àti ìgbàgbọ́ o, àti ẹlẹ́sìn ìbílẹ̀ o, àti ìmàle o. Wọ́n dẹ̀ olúwo náà gbọ́dọ̀ wà. Ṣùgbọ́n ayé dẹ̀ ti dáyé ọ̀làjú. Gbogbo ẹ̀ ti gba sùúrù. Olóyè àṣẹ tó lówó dẹ̀ gbọ́dọ̀ pa. Ètò olúwo bá pàṣẹ mi, ó lè dájẹ́ ẹ̀sìn sílẹ̀ o. But olúwo lọ bá ìlú ẹ̀, láláṣẹ ìlú ẹ̀, olóṣètùtù ìlú ẹ̀. Irú àárọ̀ ni mo ti ṣètùtù gbogbo ìlú Ìgbórè o. Torí ní àjọ gbogbo ìlú Ìgbórè, mo ṣètùtù ìlú Ìgbórè tilé tó kó nínú ilé mi. Mi sọ pé ẹ̀sìn ò gbọ́dọ̀ dí mi lọ́wọ́ o. Torí pé mo ti gbà láti jẹ́ olúwo ìlú Ìgbórè, láti mójútó ìlú Ìgbórè. Tọmọdé tàgbà, níbikíbi tó nǹkan wà. Ìbáà ṣe ìlú òyìnbó, ìbáà ṣe Abẹ́òkúta, níbikíbi gbọ́dọ̀ ṣètùtù ìlú Ìgbórè kára kó lè dẹ̀ wá. Iṣẹ́ mi ní every 17 days. Tí ìjà bá dẹ̀ ṣẹlẹ̀ lóko, kó tó di pé àṣẹ náà bá kékeré, olúwo ló máa parí ẹ̀. Ìjà oko ni ó, á parí ẹ̀. Ìjà ìlànà á parí ẹ̀. Pàápàá olúwo ń parí ìjà láàrin lọ́kọ-láyà. Ṣùgbọ́n ọ̀rọ̀ olè, ọ̀rọ̀ olúwo kì í dá sọ́rọ̀ olè o. Ìjọba ló ní àwọn olúwo bá dẹ̀ rí, ló máa fálákẹ́ lésì o. Aláké dẹ̀ máa pe olúwo lọ, kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀, báwo ló ṣe rí? Iṣẹ́ olúwo ni o. Ètùtù bá dẹ̀ ṣẹlẹ̀ pé kí ìlú rọrùn kó tòrò, iṣẹ́ olúwo ni o.
Kí ni?
Ẹ̀sìn ò gbọ́dọ̀ dí olúwo lọ kó má ṣe ètùtù ìlú ẹ̀ o, torí ìlú yẹn ò gbọ́dọ̀ dàrú o.
Ẹ̀gbá, Ẹ̀gbá, wọn a máa pé Ẹ̀gbá ní gbani. Ṣó ní tó bí orúkọ yẹn, Ẹ̀gbá?
Yes, mo tó bí Ẹ̀gbá ni pé àwa la máa ń gba àwọn èèyàn. We are very hospitable people. A máa ń gbà wọlé. Ẹni fẹ́ sùn lábẹ́ igi iwájú ilé ẹ, wọ́n ní Ẹ̀gbá wọlé, ẹ jẹ́ kó wọlé, Ẹ̀gbá sílé, Ẹ̀gbá wọlé. Lọ́ fi sọ pé wà ní Ẹ̀gbá. No, nǹkan tó bí orúkọ yẹn nìyẹn. Níjọ́ tá a dẹ̀ ti wà, a ò lé ẹnì kankan kúrò láàrin wa rí. Àwọn tó bá fẹ́ ní àwọn fẹ́ di Ẹ̀gbá, wọ́n ní tó bá ṣe ọdún 7 láàrin wa, tí wọ́n bá lùfin, tí wọ́n sùn tìmọ́lé, tí wọ́n gba ìyàwó níyàwó, tí wọ́n jalè, lẹ́yìn ọdún 7 tó ti ń bá wa gbé pọ̀, a fà wọ́n mọ́ra, a sọ wọ́n di ara wa nìyẹn. Ló fi jẹ́ pé ní ìlú Abẹ́òkúta yìí, wà á rí àgọ́ Ògùn, àgọ́ tó wà níbí pọ̀ gan. So ó pọ̀, ṣùgbọ́n gbogbo wa, ilé ògbóni wà nǹkan kan nù wọn, gbogbo wa bákan náà la ṣe ríra wa. Bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn kan wà tí wọ́n ń pè ní Ògbóni. Wọ́n láwọn Ògbóni yìí, ọ̀tọ̀ láàyè wọn lẹ́gbàá, wọn à ṣe kóyán kéré.
Bẹ́ẹ̀ ni, nílùú Ẹ̀gbá, a ní Ògbóni ẹ̀pọ̀ pàmílẹ́wọ̀n bàbá ẹ̀, àwọn náà gbọ́dọ̀ mójútó ètùtù. A ní Pàràkòyí, àwọn náà mójútó ọjà, mójútó ọjà. Irú èmi tí mo jókòó yìí, kí n tó jẹ olúwo, mo ti wà ní Pàràkòyí gẹ́gẹ́ bí àṣìpa àgbálẹ̀, ọmọ kékeré, ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo ti gòkè sí olúwo. Àwọn Pàràkòyí ló mójútó ọjà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ní Ẹ̀gbá lénìí, ká mú tìgbéraga kúrò. Tí n bá kọjá mẹ́fà tó ń gbèrú lẹ́gbàá yìí, èmi kọ́ àwọn babaláwo lè ṣètùtù ẹ̀ in those days. Dúpẹ́ lọ́wọ́ mo ṣe wà láyé. Lẹ́yìn àwọn Pàràkòyí, àwọn olórógun, àwọn ẹni jagunjagun.
Àwọn ológun náà, jagunjagun náà tó ń jókòó pẹ̀lú olóògbóni ẹ̀pẹ́ dìran mẹ́rin ọ̀nà ń pè ní ògbóni, ọ̀nà di ìlú mú gbà wáṣẹ̀ tó di pé ẹ̀sìn dé. Ògbóni wọ́n ti ṣètùtù Parakó.
Ẹ̀yin náà wà lára àwọn ògbóni?
Ògbóni ní mo ṣe jókòó yìí. Mo ti kúrò ní Parakó yìí, mo ti kúrò, mo ti wá joyè ògbóni. Èmi lolúwo, ògbóni ni mí o.
Ìdí nìyẹn tẹ́ ẹ ṣe lo
Mo ṣe lo tàgbẹ̀.
Ìtagbè.
Àwọn Parakó náà lo tàgbẹ̀. Wọ́n gbọ́dọ̀ lo lẹ̀kẹ̀, wọ́n gbọ́dọ̀ sánṣọ, wọ́n gbọ́dọ̀ búra. Àwọn bàbá wa ológun, fìlà làwọn ń dé. Àwọn ológun, fìlà náà ń dé, wọ́n wọ agbádá, wọ́n ní fìlà gọgọrọ. Ìwọ́n ní àwọn ọ̀dẹ̀ tí ń lo lẹ̀kẹ̀ kan, wọ́n fi lẹ̀kẹ̀ kan sọ́rùn.
Tá a bá dáàfin Aláké ilẹ̀ Ẹ̀gbá, ibì kan wà tí wọ́n nàka sí fún wa pé àwọn ológbòni máa ń wà tí wọ́n máa ń jókòó sí. Àwọn ètò wo náà máa ń ṣe ńbẹ̀? Kí ni ojúṣe wọn ńbẹ̀?
Ibẹ̀ là ń pè ní ìdí ère. Ìdí ère, ìgbìmọ̀ Aláké ló wà ńbẹ̀ tó ń ṣèdájọ́ láti gbà wáṣẹ̀. Àwọn gẹ́gẹ́ bí kábà ní ilé ìdájọ́ nígbà tí kò tẹ̀ ti ṣe pé ní customary primary court, magistrate court o, high court o, kíni kankan, Supreme Court o. Ìdí ère yẹn lọ́ndà ọba ní ìdájọ́ ìlú. Ẹjọ́ náà ń dá ń bẹ̀. Wọ́n ń dájọ́ olè o, ẹjọ́ ilẹ̀, ẹjọ́ ọkọ bọ́kọ ẹja, ẹjọ́ ẹja lágbolé, iṣẹ́ tiwọn nìyẹn. They are like customary court. Nítorí wọ́n dẹ̀ dá ń bẹ̀, ó múlẹ̀ o. Irú èmi tí mo jókòó yìí náà, mo ti jẹ́ member rí ń bẹ̀ o. Ìgbà àgbà dé, bàbá Aláké jókòó sílẹ̀, àgbà ti dé o. Nínú nǹkan kan wà kó yẹ kí n tó fi tó yín létí kí n tó tẹ̀síwájú. Ní ìlú Ẹ̀gbá, Olúwo ló yan baálé abúlé kọ̀ọ̀kan láti gbà wáṣẹ o. Ní abúlé yẹn, àwọn ará abúlé yẹn wọ́n á jókòó, wọ́n á ṣèpàdé, wọ́n á mẹ́ni tó bá mú ọ tó tọ́ láti jẹ baálẹ̀. Gbogbo àwọn yẹn, ìdí ògú, ìdí alálẹ̀ ni wọ́n ti ń jẹ. Ṣùgbọ́n tó dẹ̀ ti di ayé àwọn lọ́balọ́ba, tí wọ́n bá ti mú baálẹ̀ lọ́hùn, wọ́n gbọ́dọ̀ mú wá bólúwo ìlú. Wọ́n dẹ̀ fà lólúwo lọ, gbogbo wọn á dẹ̀ pẹ̀sẹ̀. Olúwo ló máa mú lọ sí ọ̀dọ̀ bàbá Aláké. Bàbá Aláké ló máa fi jẹ baálẹ̀. Lẹ́yìn tó ló bá ti gba fọ́ọ̀mù ẹ̀, tó ti filẹ̀, tó ti fọ́tò gbogbo ẹ̀ síbẹ̀, ó máa fà lé bàbá Aláké lọ. Aláké ló làṣẹ àti fi baálẹ̀ jẹ o lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ṣùgbọ́n Olúwo ló máa recommend ẹ o. Àwọn ìlú mi wọ́n kọ́kọ́ ń ṣe lóògbà, ṣùgbọ́n lọ́dọ̀ wa nígboro, wàá kọ́ lọ gba certificate ẹ̀ náà kí ọdún lè fi ẹ jẹ baálẹ̀ wọn. Gbàtà Aláké bá ti fẹ́ ní certificate ẹ̀, ọ̀nà ó yá o, ẹ jẹ́ ká lọ dábìlẹ̀ o, ká lọ fi jókòó, ká jẹ ká mú o, láṣẹ bàbá Aláké o. Bá ṣe ń jẹ baálẹ̀ náà kò yí padà ní Ẹ̀gbá Àgbórè títí dè ní o. Mo fẹ́ fìyẹn kún.
Bó bá jẹ́ pé Olúwo ní máa ń fi baálẹ̀ jẹ látìgbà ìwáṣẹ̀, àwọn wo ni wọ́n máa ń fi ọba jẹ lẹ́gbàá?
Ẹni kó mo sọ pé látìgbà wáṣẹ̀.
Nígbà ìwáṣẹ̀.
Olúwo ló ń fi baálẹ̀ jẹ. Ṣùgbọ́n gbà tó ìjọba dẹ̀ ti dé, àwọn ìjọba náà ló pàṣẹ pálẹ̀ kí owó lọ́ fi jẹ. Nígbà wáṣẹ̀, nígbà tọba náà, àwọn olóògbóni náà yan ọba o.
Bí wọn ó bá yan bí ipò Aláké nígbà ìwáṣẹ̀.
Wọ́n máa yan ọba. Bẹ́ẹ̀ ni.
Àwọn ògbóni ní yan Aláké.
Principal obas, principal obas, principal obas bíi Aláké ni o, Ọ̀ṣìlẹ̀ ni o, Olówù ni o, Àgùrá ni o. Àwọn ìgbìmọ̀ ògbóni ló máa yàn tí wọ́n ṣe máa lọ fà lé ìjọba lọ. Ṣùgbọ́n láyé ìsìn, ìjọba tó dẹ̀ ń fàṣẹ sí o, kólógbòni tó gbà wọ́n wọlé o. Olóògbé àwọn kọ́kọ́ mú wọn, á ṣètùtù gbogbo ẹ̀, wọ́n á mú wọn, wọ́n á fà wọ́n lé ìjọba lọ́wọ́. Ṣùgbọ́n láyé ìsìn, ìjọba ló máa fún wọn lọ́pàá o, àṣẹ o.
Ìjọba ní tó ẹ padà sọ́dọ̀ Lógbò ní o, kọ́ mọ́ lọ sọ́dọ̀ ọba yín o, kẹ́ lọ gbadé o, ìyẹn sì wà bẹ́ẹ̀ o. Bí èèyàn bá gbà pa àṣẹ ní ìsìn kó tó dádé, àkọ́kọ́ àgbóná lọ sọ́dọ̀ bàbá Aláké kó tó gbadé o. Ó sì wà bẹ́ẹ̀ nílùú, ó sì wà bẹ́ẹ̀ káàkiri nílùú nílẹ̀ Ẹ̀gbá o. Ṣùgbọ́n àwọn tó ń dẹ̀ yàn ní sáwọn kan pè ní kọ́rọ́nẹ́tì ọba. Aláké náà sì máa fún ọlọ́pàá ládé o. Wọ́n lè gbẹ̀gbọ́ àṣẹ lọ́dọ̀ ìjọba o. Wọ́n gbà ṣe irú ọ̀tún irú ìjọ mẹ́rin ní ìsìn. Wọ́n lọ fún baálẹ̀ nìkan ní ọ̀pá àṣẹ. Lisa gbére ibi tí plane ti jam. Ìbẹ̀rẹ̀ ní ìṣògùn ọdún tí mo ti wà lẹ́nu ẹ̀ rẹ̀. Wọ́n máa gbọ̀pá àṣẹ níjọ́ mẹ́rin. Ìjọba ló máa lọ fún lọ́pàá àṣẹ. Ṣùgbọ́n lẹ́yìn wọn lọ bá wọn lógbó ni o. Aláké ló máa dé ẹni adé o. A ṣe wá padà wá bá mi. Wọ́n ṣe mi lọ sọ bàbá Aláké, a ṣe wá dá dé. Àjẹ àmú, àṣàríyá, nígbà wọn á gbà lọ́wọ́ ẹ̀, ojú òṣà ní ìjókòó lásán. Bó ṣe ń lọ nìyẹn.
Ọba mẹ́rin ní ń jẹ lẹ́gbàá.
Tí mo kà sílẹ̀ yẹn.
Ọba mẹ́rin ní ń jẹ lẹ́gbàá.
Olúbàrà náà dẹ̀ wá o. Ṣùgbọ́n ó náà ti wà lẹ́gbàá ní ìsìn o. Àfikún nìyẹn o. Mo ń gbọ́ yín. Lórí ọba mẹ́rin yẹn.
Ọba mẹ́rin ní ń jẹ lẹ́gbàá.
Bẹ́ẹ̀ ni.
Léyìí tí Aláké jẹ́.
Aláké, Ọ̀ṣìlẹ̀, Àgùrá, Olówu.
Àgùrá.
Tó jẹ́ pòpò ló gbọ́dọ̀ yàn wọ́n. Wọ́n máa wọ òdílé tó tọ́ sí. Kan tó fún wọn ní kan tó fún wọn kí la ń pè recommendation ní Yorùbá náà. Wọ́n bínú
Wọ́n tó fawọ́ wọn sókè fún ẹni tó tọ́ sí, ẹni tó yẹ.
Tíṣà mi dẹ̀ ti ń darúgbó ẹ̀, wọ́n ṣe máa kọ̀wé sọ gọ́ọ̀mẹ̀ntì. Ó ṣì wà bẹ́ẹ̀ náà.
Kí ló fà á tó fi, báwo ni ìrìn àjò igun mẹ́rẹ̀ẹ̀rin yẹn ti jẹ́?
Àti gbà wáṣẹ̀ ni o. N kò lè pa tán púpọ̀. Ìpè ọmọ kékeré sì lèmi. Kí mo fẹ́ mọ̀ àtijọ́ 56 ẹ mọ̀ pé mo sì kéré. Ọmọ kékeré sì ni mí. Àwọn tó ti dẹ́gbà láti 1830. 1834 ní Ìgbórè dẹ́gbà. 1834 ní Ìgbórè wọ Ẹ̀gbá. N kò lè túbẹ̀ wọ̀n yẹn. Torí mo sì kéré ní láti pa ìtàn ọgbà bọ́n ṣe ń jọba mẹ́rin yẹn o. I'm just 86.
Ẹ ṣeun. Ẹ já wa bọ́ sí ọ̀rọ̀ ipò lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Ó jọ pé ilẹ̀ ń dò yíká ipò lọ́balọ́ba. A sì rí wípé iyì, ẹ̀yẹ, àpọ́nlé àti agbára tó wà fáwọn lọ́balọ́ba ó ti ń yìnrìn. Kábíyèsí, kí lẹ rò pó fà á?
Ẹni tí ó bá jọba tó bá rò pé òun lágbára ti ṣe nǹkan tó bá wù ú pẹ̀lú àwọn tó wà lábẹ́ òun, ìyẹn ò yẹ láti jọba. Ẹni tó bá ń pe àwọn tó wà lábẹ́ ẹ̀, tó ń pè wọ́n ní my subjects, ìyẹn ò yẹ láti jọba, nítorí pé ìwọ kọ́ ló dá wọn. Ọlọ́run tó dá wọn papọ̀, ó dá wọn ní àwòrán ara ẹ̀ ni wọ́n sọ. Nípa bẹ́ẹ̀, kó wá rò pé kò sí bó ṣe jẹ́, ó máa gbalẹ̀ onílẹ̀, ó máa gba nǹkan oníǹkan, ó máa gba ìyàwó oníyàwó nù, tó ló jọba, ó ò lè pẹ́ lórí ọba yẹn. So bí ipò ọba tó bá yìnrìn, tó bá dínkù sí bó ṣe láti wà nítorí àwọn kan tó yẹ kan súnmọ́ bẹ́ẹ̀ rárá tí wọ́n bọ́ síbẹ̀ ni.
Ní gbogbo ìgbà, ohun tí àwọn aráàlú mọ̀ ni pé Aláké máa ń tẹnu mọ́ fáwọn lọ́balọ́ba àtàwọn baálẹ̀ pé ẹ má talẹ̀. Kí ni tí ẹ ń ṣe nígbésẹ̀ láti mú kùdìẹ̀kudiẹ tí ń bẹ láàrin àwọn lọ́balọ́ba láti mú dàfẹ́yìn tégún fiṣọ?
Gbogbo ẹni tá a bá ti mú báyìí, inú nǹkan tá a máa ń ṣe fún wọn, a máa ń jẹ́ kó ṣẹ̀rù bà àwọn tó kù, kí wọ́n lè tọ ọwọ́ ọmọ wọn bọ́nú aṣọ. Gbogbo ẹni a bá ti mú báyìí, à ń jẹ́ kó lọ. Gbogbo ẹni bá dẹ̀ tí wọ́n múlẹ̀ onílẹ̀ tàbí gbalẹ̀ onílẹ̀, a máa ń sọ fún wọn kó gbé wọn lọ sí àgọ́ ọlọ́pàá, kó gbé wọn lọ sí ilé ẹjọ́. Wọ́n ti mú mi lọ ilé ẹjọ́ Wọ́n ṣí fìlà orí ẹ̀, wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Ṣé ìyẹn ìnà tí ó gbọ́ bá mu? Ẹni bá gbalẹ̀ onílẹ̀, tó talẹ̀ onílẹ̀, a ò jẹ́ kí wọ́n sinmi. Aláti rí pé ìyà tó yẹ kó jẹ wọ́n, ó jẹ wọ́n dáadáa, torí pé tí ọba láti pọ̀ ju ti àwọn aráàlú lọ, torí ó lo ipò láti jí nǹkan tí ò ń ṣe tiẹ̀, láti talẹ̀ kan ṣo lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin. A dẹ̀ máa ń tẹnumọ́ wọn tá a bá ti dé adé fún wa, máa ń tẹnumọ́ fún wọn pé ìnà ilẹ̀ tí baba ńlá yín tí ò bá fa ilé lé lọ pé baba yín ló ní eléyìí, ẹ ò ní kankan bẹ́ẹ̀ o. Sọ bó ṣe jẹ́ nìyẹn.
Ó ń lọ sí òpin ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìbéèrè míì tún ni pé kí ni àmúyẹ fún ìletò, agbègbè tàbí ìlú kan láti ní ọba aládé?
Wàá mọ̀ pé láti bẹ̀rẹ̀, Ẹ̀gbá àwọn ìjọba tó pọ̀, ṣùgbọ́n nígbà tá a bá wò ó, a wà nínú state, Ogun State. Tẹ́ bá wo àwọn ibi tí àwọn Ìjẹ̀bú wà, Ìjẹ̀bú tó ìlú tó kéré pin báyìí bẹ́ẹ̀, ó ti ní secondary school láti bí 30 ọdún, ó ti ní police post tipẹ́, ó ti ní maternity hospital, ó ti ní oríṣiríṣi nǹkan tó lè múyàn yẹ pé lóru wọn á rí ibi gbégbà kíákíá, kò sí pé wọ́n ṣe máa wá lọ nù ọ̀pọ̀lọpọ̀ máìlì yẹ pé nǹkan tó débẹ̀ nù, nǹkan tó máa nǹkan burúkú ó lè ti ṣẹlẹ̀. Ẹlẹ́ka wò pé bí ará àdúgbò ẹni bá ń ṣe kankan tó bá ń dà, a gbọ́dọ̀ sọ pé torí ó jẹ́ pé ará àdúgbò ẹ ló ń ṣe, kò wá ní ìwọ ò fẹ́ ṣe ó ti o. Nǹkan tó bá pé ẹnikẹ́ni, ó yẹ kó lè pé àánú. La ṣe wá sọ pé gbogbo Olúwa tó bá ti pé èèyàn 100,000 tí wọ́n ń gbé bẹ̀, Ọba Lípẹ̀dé ló ṣe òfin yẹn. Wọ́n dẹ̀ convince Ọba Lípẹ̀dé kó tó gbà pé ká jọba sí ní ibi tó jáde kù ní Abẹ́òkúta ń bì. Wọ́n láti bá wọn sọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ pé ibi bá ti ní èèyàn 100,000, ẹ jẹ́ ká jọba síbẹ̀ kí ìlọsíwájú kó lè dé bá gbogbo agbègbè yẹn. Ìyẹn la wá bẹ̀rẹ̀. Ìgbà tèmi dé, ọmọ bàbá Ẹlẹ́pẹ̀dé sọ mi ọ̀hún tí mo kọ́kọ́ fi jọba, ó ní nǹkan ta ní kí bàbá òun ṣe nìyí, nǹkan ta ní bàbá ṣe gan ni èmi ṣe yìí. Ló fi jẹ́ pé gbogbo àwọn ọba tí wọ́n wá ṣe dáadáa, ó bà mí jẹ́ púpọ̀, torí tá a bá ní ká fi ọba yíyàn ká fi mú lọ síwájú wá bá àwọn èèyàn wa, táwọn kan dẹ̀ bọ̀ síbẹ̀ tó yẹ pé kán gbá nìkan lé, kán ní kó dọ̀bálẹ̀, kán bẹ̀rẹ̀ sí gbàǹpà pé ìwọ ò bá mi du ọba, ìwọ ò bá mi ṣe gbá, gbogbo ipò tí ò yẹ kán tiẹ̀ fira wọn sí rárá, ọ̀pọ̀lọpọ̀ wọn fira wọn síbẹ̀. Inú ìdẹ̀dùn pé gbogbo ohun tó ń ṣe yẹn, àjẹkọ́ kábàámọ̀ sí wọ́n dẹ̀ sì máa kábàámọ̀ tí wọ́n bá ṣe, wọ́n bá hùwà ẹni tó ní ìlọsíwájú, tó lọ́pọlọ, tó ní gbèga, tó fẹ́ gbèga fún lu ẹ̀. Ẹni tó fẹ́ gbèga fún lu ẹ̀ kò lè máa lé àwọn èèyàn, wọ́n máa fà wọ́n mọ́ra ní gbogbo ọmọ ìlú yìí, ẹ wálé, ẹ wá bá mi ṣe kan báyìí, ẹ wá darapọ̀ pẹ̀lú wa ká ṣe nǹkan, ká kẹ́kọ̀ọ́ nǹkan tó fẹ́ ṣe pátápátá. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ibi tá a fọba sí là ń retí pé ìlọsíwájú gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. A dẹ̀ ti ń rí ọ̀pọ̀lọpọ̀ àti ìlọsíwájú tó pọ̀. Bákan a dẹ̀ rí ìfàsẹ́yìn. Ọlọ́run bá wa yanjú ìfàsẹ́yìn yẹn.
Àmín. Ìlú kan bẹ níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, wọ́n ń pe ìlú ọ̀hún ní Moloko Àṣepa. Lọ́jọ́ 15 oṣù kẹta ọdún 2025 yìí, ìkànnì Yorùbá Gidi TV wá síbẹ̀ láti bójú wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Inú wa sì dùn láti rí yín níkàlẹ̀. A rí wípé a rí ayọ̀ lójú yín lọ́jọ́ náà.
Kábíyèsí o, adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀, ẹṣin ọba jẹ kó pẹ́, olórí àṣìṣe ẹ̀mí, ìrùkẹ̀rẹ̀ àdábẹ́rẹ́, ìgbà ọdún ọdún kan ni o, ẹ pẹ́ láṣẹ o, ju àwọn bàbá yín lọ o. Àwa náà ò ní sá fún yín o, lágbára Ọlọ́run. Ìlú Ẹ̀gbá ó ń dọ̀tún sí ni, á túbọ̀ máa dọ̀tún síwájú àti síwájú ni o. A ní rí wàhálà nílùú Ẹ̀gbá o, a ní lú wàhálà nílùú Ìgbòrè. Ní agbára Ọlọ́run, Ọlọ́run á fẹ̀mí yín síbẹ̀ o.
Ẹ túbọ̀ pẹ́ fún wa o. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Olórí àṣìṣe ìbí, ẹ̀ṣọ́ ọba gboko pẹ́, ìrùkẹ̀rẹ̀ àdábẹ́rẹ́ tí o máa máa pọ̀ sí o. Lágbára Ọlọ́run, àsìkò yín ó ti ń tùlù Ẹ̀gbá lára, ó ti wà máa tù wá lára sí ni. Lágbára Ọlọ́run, ẹ ti mọ̀ ọ́ ṣe, àìní mọ̀ ọ́ ṣe, Ọlọ́run bá kò ní jẹ́ kó tọ́ sí yín. Gbogbo olóyè ìlú Mọ́lókò Àṣípa, adúpẹ́ lọ́wọ́ yín o bàbá, ẹ ṣé o, ẹ pẹ́ fún wa, ọjọ́ yá túbọ̀ dalẹ̀ wa. Ìyẹn ń ṣe fún wa lẹ́nìí, àmọ́ lóore o. Ọlọ́run á jẹ́ kí ìtókù yẹn tún máa ṣe lórí ọba wa Wálé Ṣónírègùn. A ti kọ́kọ́ lo first quarter bàbá, second quarter rámbálọ̀ yìí, àwa dẹ̀ ti wòye pé ká tó parí second quarter yìí, ẹ fún wa ló adénẹ̀ lílu Àṣípa. Bàbá, iṣẹ́ kẹ́ bá wa ṣe o, iṣẹ́ mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ bàbá, ojú kò ní tì yín, ẹ ti ń ṣe, ó ti ń rí bà, ẹ bá wa ṣe léyìí náà, iṣẹ́ ń tọrọ rẹ̀ lọ́wọ́ yín. Second quarter yìí, ẹ má jẹ́ kó yà wá, ẹ bá wa fi kùlùkù kẹ́ fi ròkè rẹ̀, gbogbo àwọn ọba yìí kù kẹ́ bá fi tí wọ́n tó, kẹ́ gbádé yìí lé wa lórí gbà, kó dẹ̀ mọ́ wa lórí gbà. Láti pé Ṣónírègùn bá gbà kó má fọ́ lórí, ẹ kó lò pẹ́ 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 pẹ́, ẹ káṣẹ kó tó máa pọ̀ sí i nílùú Ẹ̀gbá o. Mo kí gbogbo àwọn ọba ìkù bẹ̀rẹ̀ láti Olúṣìhún. Ẹ adé apẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Mo wá lọ kí ọba Àjùrà, Alájùrà tàjùrà, ẹ adé apẹ́ lórí. Àwọn ọmọ ìyáre yẹn, ẹ bàbá má lájùrà ká mọ́lùṣìhún, olùsípàrọ̀ dẹ́ kan kó pàtí fẹ́ rí ẹ àbíbákọ̀ ẹ lọ́mọ Ẹ̀gbá báyìí sí ẹ o, ẹjọ́ bàbá ẹgbà wa o, ájú yín ṣe o, kábíyèsí.
Níbi tí wọ́n ti ń ṣí àgọ́ ọlọ́pàá.
A ṣí ilé ọlọ́pàá yìí fún àlàáfíà gbogbo ìlú yìí àti gbogbo àgbègbè ẹ̀ pátápátá. Bó ṣe máa rí nìyẹn o. Àbí bákan.
Tí wọ́n tún ń ṣí ilé ẹ̀kọ́.
Àti bàbá àti tọmọ àtẹ̀mímọ́ ọ̀là ńlá haúlà wàlá quwwata illa billahi al-azim.
Tí olóyè Wálé Ṣónírègùn ṣe àtúnṣe àti ṣe àgbékalẹ̀ tó kọ́ fún ìlú. Kí ni tó fún yín láyọ̀ lọ́jọ́ náà?
Mo dúpẹ́. Ní ìlú Mọ́lókò Àṣípa tó jẹ́ náà wọ́n lu Ìgbórè, àti rí ibi tí ò mú ìwà dùn rárá tó pọ̀ níbẹ̀. A lè ti rí gbogbo wàhálà táwọn Ìgbórè, àwọn Ìgbórè máa ń bá àwọn aráàlú tó kù fà. Tá a bá pe àwọn ìlú márùn-ún mẹ́fà jọ ní gbogbo ọ̀nà Ọbáfẹ́mi Owódé, ìkọ̀ọ̀kan nínú wọn, ẹnu gbogbo ẹjọ́ wọn, Ìgbórè ni wọ́n rojọ́ yẹn nípa ẹ̀. Ìyẹn já sí pé Ìgbórè ló máa ń bá gbogbo àwọn èèyàn ní ìkùnsínú àtìjà káàkiri gbogbo ọ̀nà ọbẹ̀ yẹn. So inú mi wá dùn jọ yẹn pé ní Mọ́lókò Àṣípa tí mi ò débẹ̀ rí, mo débẹ̀ jọ yẹn, inú mi dẹ̀ ni pé títí tá a gba débẹ̀ pàápàá, títí yẹn dáa, torí àti rí ọ̀nà tó burú pin tá a dẹ̀ lọ́bẹ̀. Ìyẹn kò dẹ̀ ṣe ẹnìkan, mo rí àwọn ìlọsíwájú ń bẹ̀, wọ́n lé tó dáa tó dáa tó dáa gbogbo ojú ọ̀nà bẹ̀ yẹn. Police station tá a dẹ̀ lọ sí níjọ́ yẹn pẹ̀lú commissioner of police, wọn kọ dáadáa, kò sí management, kò sí pé inú ẹ̀ṣá ṣe bó ṣe yẹ, ẹ̀ṣá bá wa sí bẹ́ẹ̀, ẹgbà bá ṣe rí ó ti Ó ti òpin, kò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n kọ́ dáadáa, ó dẹ̀ dáa, ó múnú mi dùn. Ilé ìwé tá a lọ wò náà ó dáa púpọ̀. Ìyẹn la fẹ́ kí ó wà ní gbogbo ibi tí a bá pè ní ibùjókòó baálẹ̀ látàbọ̀bá, torí pé baálẹ̀ là ń sọ di ọba.
Baálẹ̀ ìlú tó bá tóbi, tó dẹ̀ ti gbìyànjú, a máa sọ́dọ̀ba pé kí wọ́n tún kọ́ lè lọ síwájú sí i. Kì í ṣe pé wọ́n wá jọba yẹn sígboro, ibi tí a bá fi yọ̀ sí, ibẹ̀ ló ń ṣomi sí. Bó ṣe jẹ́ nìyẹn.
Àṣìpa ló tabúlé yẹn dó. Àṣìpa Olúwo ló tabúlé yẹn dó. Ó dẹ̀ jẹ́ ọmọ agboolé Mojíbúà nígbò tòsí láwọn bàrẹ̀ ń bẹ̀. Ṣé ń gbọ́ mi? Ló tabúlé yẹn dó. Ìyàwó ẹ̀ ni Mọ́lókò, oníṣòwò ní, oníṣòwò tábà, oníṣòwò ọtí. Ìyẹn ló gbé ọjà wọ ibẹ̀ yẹn. Tẹ́ bá dé lísà náà ní sàrípọ́jà ti wà ń bẹ̀. Ẹ́n ìmọ̀mọ́jà lọ síbẹ̀ pẹ̀lú ìyàwó mi. Nígbà tí wọ́n dọ́jà sílẹ̀, kí ló ṣe fẹ́ sọ? Ẹ ká pè ní Mọ́lókò Àṣìpa, ọkọ ẹ̀ ní Àṣìpa, ìyàwó ní Mọ́lókò. Ẹ̀sọ́ tí Mọ́lókò Àṣìpa látàgbélé Mojíbúà nígbò rẹ̀. Àwọn tó dẹ̀ gbèrú ń bẹ̀, àwọn bíi Adésínà lágbèrè Malaysia, àwọn bíi Gíwá Díkà, àwọn wà lẹ́gbẹ̀ẹ́ ló gbé níbẹ̀. Àwọn aránṣọ, àwọn wà lókè Ìgbórè, ẹ máa gbọ́ aránṣọ, àwọn Àṣìpa náà níbi African Church lókè Ìgbórè, àbí mẹ́ta yẹn. Mọ́lókò Àṣìpa ti tó lọ́ba. Gbogbo ìfẹ́lẹ́ Mọ́lókò Àṣìpa lẹ́nìí. Adéwálé Ṣónírègùn, láì tẹ́ ti ìjọba, ó ṣe gudugudu méjì mẹ́ta. Kábíyèsí, ẹ jẹ́ kábíyèsí ń bá recommend fún bàbá Aláké. Bàbá Aláké bá sọ fún ìjọba kan fún wọn lọ́ba ń bẹ̀, tẹ́lá lápọ̀ ń bẹ̀ tó ti ṣe.
Mólúkọ Aṣípa ṣàkíyèsí pé àwọn abúlé àtàwọn ìletò tó wà lábẹ́ ẹ̀ tàbí tó so mọ́ ó ń lọ bí 68, 58 villages. Nínú ìta ti rí Ògìdán, Ọ̀dọ̀fin, Dàda àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A wá ṣàkíyèsí lọ́jọ́ náà wípé inú àwọn ará Múlòkó Aṣípa ń dùn, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n sì ń fẹ́ olóyè Wálé Ṣónírègún lóyè. Wọ́n ń retí pé kílùú àwọn ó jọba aládé. Kábíyèsí, lọ́jọ́ náà mo rí i pé ẹ mẹ́nu bà díẹ̀ wípé ńgbà tẹ́ ẹ bá tún padà wá sí Múlòkó Aṣípa, lágbára Ọlọ́run, adé ni yóò sì kù tẹ́ ò gbé lé wọn lórí ń bẹ̀. Ṣé ká máa retí bẹ́ẹ̀? Bí ìgbà wo ló ṣeé ṣe kó jẹ́?
Ẹ̀yin ni kẹ́ ẹ ṣiṣẹ́ tí ó máa mú wa padà wá bẹ̀. Ilé ìwé tá a bá yín gé okùn ẹ̀jọ́ yẹn, a fẹ́ kí ilé ìwé yẹn kó tún ga jù yẹn lọ. Maternity center, ẹni bá fẹ́ bímọ, a fẹ́ rí bàbá wa bẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? A fẹ́ rí ìlọsíwájú. Ẹ lọ wá oníṣẹ́ kan ìbàjẹ́, torí mo rí àwọn mọ́tò ńláńlá tí wọ́n lọ ń kó kí ni ṣọ́ọ̀kì funfun, wọ́n ń kó oríṣiríṣi kan bẹ̀.
Tó fi ń ṣe sìmẹ́ǹtì.
Ẹ bá wá iléeṣẹ́ kan síbẹ̀ náà, ẹ pè àwọn ọ̀rẹ́ yín tí wọ́n dá iléeṣẹ́ lẹ̀, ẹ fún wọn nílẹ̀ wọ́n tá ń pè ní leasehold rẹpẹtẹ, kan náà dá iléeṣẹ́ lẹ̀, káwọn èèyàn yín kan bẹ̀rẹ̀ sí ríṣẹ́ ṣe ń bẹ̀. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ̀yin ní kẹ́ ẹ pè wá padà. Tẹ́ bá ti ṣe nǹkan tó dáa, a bá máa padà síbẹ̀ lágbára Ọlọ́run, a máa dé adé fún baálẹ̀, àgbé baálẹ̀ sókè, torí pé ibẹ̀ yẹn àgbà pé ó ti kọjá ibi tí baálẹ̀ láti wà, àfikọ́ba aládé wà ń bẹ̀. Ọ̀rọ̀ tẹ́ sọ ń pa tọ́ba láti dá inú olórí ẹ̀. Àwọn Ìjẹ̀bú ní afárawé pé gbogbo Ìjẹ̀bú tẹ́ bá dé, wọ́n pé 1,000 kí ìlú yẹn tó 1,000. Ìlú kọ̀ọ̀kan tẹ́ bá dé Ìjẹ̀bú, ẹ bá secondary school bẹ̀, ẹ bá maternity. Most of them, wọ́n ní police post, wọ́n ní ìlọsíwájú tí wọ́n ṣe fúnra ra wọn nílùú yẹn. Àṣẹ ní Ẹ̀gbá àdè fẹ́ jọba àwa ní kóyè káà náà bẹ̀rẹ̀ sí jẹ ọba tí gbogbo tó bá tóbi kó lè tóbi sí, kó lè lọ síwájú. Mo ti lọ bá wọn sí iléèwé ní Ṣìún, mo ti lọ sí ní Ọ̀pọ̀lọpọ̀ ìlú Ẹ̀gbá kéékèèké tó ti di tó di ńlá sí. Mi ò mọ̀ pé olóko àṣìpá ó tó ìgbà mi ò. Mo ṣe wá bílẹ̀ ní lágbára Ọlọ́run, nígbà tí bá tún máa wá, àwọn àfọbàjẹ́ mi lágbára. Òṣogbo ìjẹ́ nìyẹn.
Ẹ ṣeun, kábíyèsí o. Lára àwọn nǹkan míì tí ó yẹ ká mẹ́nubà fẹ́rẹ́, ó ní ọ̀rọ̀ nípa ètò ààbò. Ipò lọ́balọ́ba ní iṣẹ́ púpọ̀ láti ṣe lórí ọ̀rọ̀ ètò ààbò. Ẹ̀yin gẹ́gẹ́ bí ọba tí ń fọba jẹ, olórí aládé, kí ni àwọn ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé lórí ọ̀rọ̀ yìí? Nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, ọmọ ìlú Abẹ́òkúta àtàwọn ìlú tó ń bẹ lábẹ́ ìṣàkóso yín ló jẹ́ wípé wọ́n ń béèrè fún kí lọ̀nà àbáyọ síṣòro àìláàbò.
A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó wà ńbẹ̀ nísìn, nítorí pé ó ṣiṣẹ́ gan-an lórí ọ̀rọ̀ ìdáàbòbò aráàlú. Ẹ rí i pé ní ìwọ̀n oṣù 2 sẹ́yìn, àwọn bíi 1,000 wọ́n jáde ní ibi tí wọ́n ti ń kọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Àwọn míì tún lọ nísìnyí. Gbogbo ibikíbi tẹ́ bá dé, ẹ máa rí ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn bẹ́ẹ̀. Ọlọ́pàá gangan wọn dẹ̀ wọn dín tiwọn kù. Ọlọ́pàá wa ní ìsìn tá a ní ní Ogun State, Commissioner of Police, ó ń ṣiṣẹ́ takuntakun day and night. Kò sígbà tí ẹni rí tó wà lẹ́nu iṣẹ́. Àwa ní So Safe, a ní àwọn SSS, a ní gbogbo àwọn oníṣẹ́ ààbò fúnlùú wọ́n pọ̀. But gẹ́gẹ́ bí ọba, ní gbogbo ibi tí àwọn èèyàn wa wà, ọba ó láti rí láti kó wọn jọ pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá, kó máa fi sí etí ìgbọ́ àwọn ọlọ́pàá. Èèyàn gbọ́dọ̀ sọ pé òun ní agbára láti dáàbò bo ìlú nígbà táwọn tí Ọlọ́run tó ṣe níṣẹ́ wọn, wọ́n wà ńbẹ̀. Òun jẹ́ kí nǹkan kan kó jìnnà sí wọn. Wàá jẹ́ kó tètè máa mọ̀ kíákíá lọ́sàn-án lóru. Gbogbo àwọn tó wà ní àdúgbò kọ̀ọ̀kan, gbogbo wọn náà ní ètò tí wọ́n ṣe fún ààbò. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú ọlọ́pàá àti àwọn tí wọ́n ń jẹ́ kí iṣẹ́ ọlọ́pàá kó túbọ̀ rọrùn. Gbogbo wọn àjọṣiṣẹ́ pọ̀. A lè yọ àwọn traditional rulers kúrò nínú iṣẹ́ ààbò ìlú, nítorí pé àwọn náà súnmọ́ àwọn èèyàn jù.
Pàápàá pẹ̀lú àwọn tí wọ́n tún ń daran jẹko tó jẹ́ pé ariwo wọn máa ń gbòde ní gbogbo ìgbà.
Àwọn tó ń da ẹran ní gbogbo oko, a dúpẹ́ pé Ọlọ́run sì bò wá láṣìírí bí díẹ̀. Ìnú àfẹ́ kó dàbí tàwọn state kan tí kìnìún tí ó fẹ́ dàrú. Àwọn yẹn wa, a dẹ̀ bá wọn sọ̀rọ̀ lójoojúmọ́, torí àwa náà ní gbogbo nǹkan tá a lè fi ṣe ààbò fúnra wa. A ní nǹkan tí gbogbo màálù pàpà wọn á kú dànù pátápátá, but a ò fẹ́ kí yẹn ṣẹlẹ̀. A fẹ́ kí àwọn onímàálù kan da màálù wọn níbi tí ó bá sí oko rárá, títí wọ́n fi máa fi wọ́n sí ibi tí wọ́n máa ti máa tọ́jú màálù wọn, torí ayé ti kúrò nù kákan máa da màálù kiri gbogbo títì. Ó ti kúrò ńbẹ̀ tipẹ́tipẹ́. So Ọlọ́run á dẹ̀ fún ìjọba náà, á fún wọn ṣe.
Nítorí àsìkò tí kò bá wa ṣọ̀rẹ́, yóò wù mí kí ẹ kí gbogbo àwọn ọmọ Ẹ̀gbá nílé lóko lẹ́yìn odi. Ìkànnì Yorùbá Gidi TV jẹ́ ìkànnì tí wọ́n ń wò káàkiri orílẹ̀-èdè àgbáyé. Kẹ́ ẹ kí wọn, àmọ̀ràn tẹ́ bá ní fún àwọn ọmọ Ẹ̀gbá jákèjádò àgbáyé, kẹ́ ẹ fún wọn.
Wàá mo kí gbogbo ọmọ Ẹ̀gbá tílé toko. Mo kí yín fún àǹfààní tọ́lọ́run tó fún yín àti ipò tọ́lọ́run fi yín sí. Ẹ ò ní rẹ̀yìn láéláé o. Iwájú iwájú lẹ̀ máa máa wà. Ọlọ́run tó dá yín, tó yẹ pé ẹ̀yin kọ́kọ́ kàwé, ẹ ò ní rẹ̀yìn láéláé o.
Àṣẹ.
A dẹ̀ dúpẹ́ pé ìjọba tí wọ́n tún wọ̀ fún wa ní ilé ẹ̀kọ́ gíga Federal University of Medicine and Medical Sciences ní bí ọjọ́ 5 sẹ́yìn. Eléyìí àti wà lẹ́nu ẹ̀ ó lé ní lọ́dún 5. Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe fún wa. Àwọn ọmọ wa láti ilẹ̀ Yorùbá, láti gbogbo Nàìjíríà, Láti gbogbo àgbáńlá ayé wọ́n máa wá kẹ́kọ̀ọ́ ńbẹ̀ láti lè di dókítà oníwòsàn tòyìnbó, láti di nurse, láti di gbogbo nǹkan tó bá ìwòsàn tòyìnbó tó bá lọ. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe o. Àti ní ti àwọn oní nǹkan ọ̀gbìn, agriculture, tó ń ṣe dáadáa púpọ̀. Nínú agriculture yẹn láti rí yunifásitì wa tó jẹ́ pé number 37 ní tẹ́lẹ̀, ó di number 2 gbogbo Nàìjíríà. Bá a ṣe ń lòkè, Ọlọ́run ní jẹ́ ká lọlẹ̀ láéláé. Kò dẹ̀ ní sú yín ṣe o. Ọlọ́run á fún wa ṣe. Bó ṣe máa rí rẹ̀ yọ àbákọ́.
Bá wa.
Ẹ ṣé o.
Tó, Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Kábíyèsí, yóò wù mí kẹ́ ẹ tún ṣe nǹkan kan fún mi o, kẹ́ ẹ bá mi rọ àwọn èèyàn wa tó ti wà káàkiri orílẹ̀-èdè kí wọ́n má gbàgbé àṣà àti èdè Yorùbá o, pàápàá fáwọn ọmọ wọn. Ẹ sì bá wa rọ̀ wọ́n kí wọ́n máa wo ìkànnì Yorùbá Gidi TV.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àti tẹ́ wà ní gbogbo ìlú òyìnbó, tẹ́ pé òyìnbó lẹ́ ń sọ sọ́mọ inú ilé, ayé ìgbà yẹn ti lọ o. Bẹ́ẹ̀ bá ṣọ́ra, ọmọ yóò ní gbọ́ Yorùbá rárá. Ìyá dẹ̀ wà burú pin, nítorí pé a máa nawọ́ sí yín, ẹ lè dàdí ní gbogbo nǹkan tí níṣẹ́ kó dọ̀bálẹ̀, níṣẹ́ kó obìnrin kó kọ́ láti kúnlẹ̀. Àṣà wa, ẹ má jẹ́ kó lọ o. À ń bẹ̀ yín ni o. Ẹni tí ò bá láṣà kò sí láyé o. Nǹkan tá a fi yàtọ̀ sí àwọn ẹranko lásán lásán nìyẹn o. Ọlọ́run á fún wa ṣe o. God bless you all. Thank you.
Tó, láti kádìí ètò yìí ńlẹ̀ pẹ̀lú kábíyèsí Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ Òkúkẹ́nù kẹrin, ẹ jẹ́ á kí kábíyèsí kílẹ̀ ò sáná.
Ẹ o, bàbá wa Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ẹ ṣé àdúpẹ́ ẹ kú àlejò wa.
Ṣé o.
Ẹ ṣé tẹ́ gbà wá sáàfin yín.
Ṣé.
Ẹ tẹ̀lé yìí pẹ́ láṣẹ Olódùmarè ọba, ọba mi, bàbá mi, olórí mi, aráàké mọ̀mọ́ jó mọ̀ jòjò lọ́fà, jòjò lọ́fà gbódìdí ẹni ẹrú gbọ́dọ̀ ẹrú ní sin ẹ̀kọ́ gbọ́dọ̀ sí.
Èèwọ̀.
Náà períkì láwọn bàbá tẹ ẹ̀yin gangan, ẹ̀yin ọmọ eléré 16, ọmọ ẹlẹ́kọ̀ọ́ mẹ́fà. Náà períkì láwọn bàbá tẹ ẹ̀yin gangan. Àkórí adé, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Bàbá wa, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe, ẹ tẹ̀lé yí pẹ́. Ìkònà ní kò yí bàbá mi ẹni kòkònà lágbára Ọlọ́run ọba.
Kábíyèsí o. Kò ní jù báyìí lọ fún tàkó yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ máa pín fídíò yìí kiri kórìn jìnnà.
Ẹ̀gbá mọ́lẹ́ sábì akíkanjú nìyí, kò sójó lọ́rùn Ẹ̀gbá o. Ẹ̀gbá mọ́lẹ́ sábì agbóǹgbò àkàlà, ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ irin jogún ọlá, àrídìí ògbó lójú ogun, ọmọ àjọgbẹ̀rú májògbẹ̀ kọ́ tó rẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sí níyàn. Ẹ̀yìn lọ́mọ agbójó lọ́wọ́ ogun, òru là ṣèkà ẹni ṣe lọ́sàn-án nílé paráré lọ, ọ̀sán là á ṣòwò tọ́, ọmọ ẹja tí ń gbénú ibú sóró, ọmọ àtẹniwíjọ kírun rẹ̀ ọmọ àgbọ̀nlẹ̀ rẹ̀rẹ̀rẹ̀. Ibi mẹ́ta lẹ̀gbá oníbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ẹ̀gbá lùgbó ni wọ́n ń jẹ́, Ẹ̀gbá ké, Ẹ̀gbá òkè ọ̀nà, Ẹ̀gbá gbàgúrà, ìyànjẹ àtìránjẹ ní Lísàbí yóò fẹ́, Ẹ̀gbá pọ́lápọ̀ wọn di ìlú ńlá, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, Aláké nìyẹn, ọmọ agbójó lọ́wọ́ ogun, ọmọ abatabutu ọlọ́rọ̀, ọmọ àjípọ̀ wà lẹ́jọ́ pọnù, Ẹ̀gbá gbalẹ̀, Ẹ̀gbá gboko, ìgbàkúgbà lẹ́jọ́ Ẹ̀gbá ń jáde, ọmọ Aláké fọlájagun, Ẹ̀gbá fọlájà ó fètè jà, Ẹ̀gbá onígbẹ̀dù àlùlà, Ẹ̀gbá onígbẹ̀dù àlùlò lọ, ogun òun ọ̀tẹ̀ ló lé wọn kúrò lórílẹ̀, oko àdágbá ni wọ́n ń sùn níbẹ̀ lolúfimọ́, ara oko àdágbá ìmọ̀gùn ló lé bàbá yín dábẹ́ Olúmọ, kò sógun mọ́, kò sọ̀tẹ̀ mọ́, olùgbàyìn la èèyàn mọ Olúmọ, ńbọ́ba márùn níbẹ̀ nílẹ̀ gbà lọ́lọ́, Aláké ọba ní ńbọ̀sílẹ̀ ọba ní, Àgùrá ọba ní í ṣe, olówó òdúró ọba ní, onípara ọba ní ó. Ẹ̀gbá, mo ní ká fòrò àwọn bàbá yìí hàn mí, ẹni ń gun yẹn lẹ́bẹ̀ẹ́ kí n ro kàkan mi nìjọ, mo ṣe bẹ́ẹ̀ kàkà kẹ́ fòrò yìí hàn mí, pẹlẹbẹ jílẹ̀ gbélé mi lọ́wọ́, àṣẹ yúnmuyúnmu lóró ń ké, nùmùnùmù lóró ń kùn nílé bàbá tó bí yín lọ́mọ o. Kí náà ṣe ní mẹ́ta tẹ́yìn òkè ṣe lẹ́gbà Aláké, ó jẹ́ tomi sẹ́misẹ́mi, odògùn bẹ́lẹ́gbà ilé, bọ́sẹ̀ ń gòkè àràfàlẹ̀ yìí ń gòkè Olúmọ o. Ọ̀yáyá rẹ̀ mo mọ̀, ọ̀yáyá rẹ̀ mo mọ̀, èmi ò mọ̀ ká máa.
Ojú kòkó. Ariwo ọ̀yáyá rẹ̀ mo mọ̀, ọ̀yáyá rẹ̀ mo mọ̀, èmi ò mọ̀ ká máa rojú kókó.
Ẹ̀gbá mọ́lísàbí o, ọmọ ẹni jogún ọlá, ọmọ agbóǹgbò àkàlà, ọmọ àríjẹ ògo lójú ogun. Àwọn bàbá tẹ ẹ̀yin láròyìn ogun bára fàgbẹ̀. Ẹ̀yin lọmọ onígbò mọ́démọ́dé, ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀, àjòjì kájòjì tó bá wọ gbòòrò yóò sì dẹni ẹbọra. Ẹ̀gbá mọ́lísàbí o, Ẹ̀gbá mọ́lísàbí, kò sóhun tó ń ṣe ní Mọ́kà tó ń ṣe lẹ́gbàá lákèétì. Wọ́n mọmi sẹ̀mísẹ́mí ní Mọ́kà, ẹ̀yin mọmi odò Ògùn. Wọ́n ń gòkè Àràfá ní Mẹ́kà, ẹ̀yin ń gòkè Olúmọ. Wọ́n bí yín láké, ẹgbó lẹ́nu bí ṣáṣá. Wọ́n bí yín ní Gbàgùrà, ẹgbó lóhùn bí ọ̀jẹ̀. Ẹ̀gbá mọ́lísàbí o, pálásì Aké làwà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Aláké mọ̀mọ́ jó, ọmọ orò lọ́tà. Aké mọ̀mọ́ jó, mọ̀jó gbẹ̀rú ní mọ̀jó gbẹ̀kọ́, torí ẹrú ní sinmi, ẹ̀kọ́ kì í sì nìyàn. Aké làwà yìí lọ́wọ́lọ́wọ́ tá a ti dún bí ẹ̀rín, tá a ń rọ bí òwe. Gbogbo ọmọ Ẹ̀gbá mọ́lísàbí o, èmi relé àwọn bàbá tẹ ẹ̀yìn lọ́jọ́ ọjọ́ sí. Mo náà forí lé àwọn bàbá tí ń yàn mí. Wọ́n ní gúnyán lẹ́bẹ́, mo gúnyán lẹ́bẹ́. Wọ́n ní ro kàkan mi ní jọjọ, mo ro kàkan mi ní jọjọ. Kàkà kọ́ forí lé bàbá tí ń yàn mí, igi pẹlẹbẹ náà gbélé lọ́wọ́. Wọ́n ní ṣé mi ò mọ̀ ni? Báwo egúngún lobìnrin lè ṣe, àwo gẹ̀lẹ́dẹ́ lobìnrin lè mọ̀. Bóbìnrin bá fojú kòrò, bó bá fojú kòrò, bó bá fojú kòrò, òrò yóò sì gbé náà porí kí ilé àwọn bàbá tẹ ẹ̀yìn gangan. Ẹ̀gbọ́n méjì ò gbọ́dọ̀ jara wọn níyàn o. Bí kan bá ṣe ní báyìí sí ìkejì á ní bá wà o. Ẹ̀gbọ́n mọ́lákè o, mọ́lákè o, mọ́lákè o, ọmọ rò lọ́ta o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo oògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Hallelujah.
Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àúsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàlíkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o.
Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mí mọ́ ò kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé ò kì í sùn, etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torí Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.